Happy new month fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Mo kí yín káàbọ̀ sínú oṣù kẹfà, June, oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ọ̀rọ̀ sísọ lórí ọ̀rọ̀ iṣẹ́ á wáyé púpọ̀ fún yín níbẹ̀rẹ̀ oṣù yìí. Bẹ́ẹ̀ sì láyìíká yín á gbalẹ̀ fún ìdùnnú àtayọ̀ púpọ̀ níbẹ̀rẹ̀ oṣù yìí o. Bẹ́ẹ̀ sì ni ìdùnnú àtayọ̀ máa gbalẹ̀ fún yín púpọ̀ nínú oṣù yìí láyìíká ilé yín. Nínú oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ fẹ́ busy púpọ̀ púpọ̀ ní ààyè iṣẹ́, pàápàá níbẹ̀rẹ̀ oṣù yìí. Tó dà, ó ṣeé ṣe kó dàbí gbà pé ó tún rẹ̀yìn tẹ́ tó máa tún nídìí pé bóyá kẹ́ relax tàbí kẹ́ tún sinmi díẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ single, oṣù yìí ó dára rárá fún yín láti fi bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ tuntun rárá o. Ẹ jìnnà sí ìbáṣepọ̀ pátápátá ní inú oṣù yìí, pàápàá lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí. Ó dára fẹ́yin tí ẹ jẹ́ olólùfẹ́ méjì náà kí ẹ wá àkókò láti fi ṣe prayer púpọ̀ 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 nínú oṣù yìí, látàrí pé ìwúre tẹ́ bá jọ ṣe, ó ṣeé ṣe kó dìtẹ́wọ́gbà. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí láǹfààní láti comment ọjọ́ ìbí yín kalẹ̀, bóyá ẹ ṣalábàápàdé mọ́rẹ́yìn kejì tiyín tí wọ́n dìjọ́ bí yín ní ọjọ́ kan náà. Kí ẹ sì má gbàgbé láti share fídíò yìí, kí ẹ sì follow, kí ẹ subscribe, kí ẹ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní lóru fídíò tá à ń ṣe lójoojúmọ́ fún ìdàgbàsókè ọmọ ènìyàn. Lọ́wọ́ àárín gbogbo oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ fẹ́ dédé develop trust issue láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín, tó sì lè fẹ́ ṣàkóbá fún ìbáṣepọ̀ yín tàbí kó fẹ́yìn gangan fúnra yín láì balẹ̀ ọkàn. Fún ìdí èyí, kẹ́ mọ́kàn balẹ̀. Lọ́wọ́ parí oṣù yìí sí rèé, ó ṣeé ṣe kó gbóríyìn fún yín dáadáa láàyè iṣẹ́ yín tàbí kẹ́ rí gbámú láàyè iṣẹ́ dáadáa. Ẹ̀yin tó sì ṣe pé bóyá ẹ̀ ń wọ́mọ nínú ẹ̀ tẹ́ ń lò ràwọ̀ yìí, ó ṣeé ṣe kí ìyàwó yín kó finú ṣoyún lọ́wọ́ parí oṣù yìí. Ẹ̀yin tó sì jẹ́ pé ẹ jẹ́ single mother tàbí single father, ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ tuntun bẹ̀rẹ̀ nínú oṣù yìí. Ìbáṣepọ̀ tuntun èyíkéyìí tó bá sì bẹ̀rẹ̀, ó dára kí ẹ stick mọ́ púpọ̀. Tẹ́ bá túbọ̀ ní faradà, tẹ́ sì lọ́yàyà nínú ìbáṣepọ̀ yín, ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín máa dára púpọ̀ ní inú oṣù yìí. Ọ̀pọ̀ yín, ó ṣeé ṣe kí àwọn nǹkan tó dàbí heartbreak kí ó wáyé fọ́pọ̀ ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí nínú oṣù yìí, látàrí pé ìbáṣepọ̀ tí heartbreak wáyé lórí ẹ̀yẹn, ẹ kánjú kàn lónìí o, kì í ṣe pé bóyá ẹ ronú jinlẹ̀ dáadáa abẹ́ ṣèwádìí rárá ṣáájú kẹ́ tó tọrùn bọ relationship náà, bí ẹ sì lè fẹ́ bí heartbreak púpọ̀ fún yín nínú oṣù yìí. Ó ṣe kí ọ̀rẹ́ tímọ́tímọ́ kí wọ́n di olólùfẹ́ lójijì nínú oṣù táwa nú ẹ̀ yìí. Láàyè iṣẹ́ sì rèé, gbogbo iṣẹ́kíṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ẹ rí dájú pé ẹ fọgbọ́n àtòyè àtọpọlọ pípé tọ́lọ́run fún yín ṣe kó lè lọ bó ṣe yẹ kó lọ. Opportunity iṣẹ́ èyíkéyìí tó bá sì wáyé nínú oṣù yìí, ẹ wòye sí fínífíní dáadáa, ẹ wo benefit ẹ̀ àtọ̀nà tó lè gbà lòdì ṣáájú kẹ́ tó kàn lù rárá o, kí ọ̀tá yín má bàa tún kábàámọ̀ lé lórí ṣáájú kẹ́ tó kàn lù rárá o, kẹ́ kíyèsára. Ó sì ṣeé ṣe láàrin gbùngbùn oṣù yìí káwọn ìdánwò kéékèèké kan fẹ́ wáyé láàyè iṣẹ́. Tẹ́ bá nílò ìrànlọ́wọ́ ènìyàn lákòókò tí irú nǹkan báyìí wáyé, yẹ rí dájú pé ẹ béèrè fún. Ẹ má wò pé bóyá ẹ̀yin nìkan lẹ gbọ́n tàbí ẹ̀yin lẹ mọ̀ tán. Ẹ lè béèrè fún mọ̀ràn àwọn tó súnmọ́ yín, àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́, bóyá wọ́n lè ràn yín lọ́wọ́ láyè káyè tẹ́ bá ti ní difficulty láàyè tẹ̀yìn láàrin gbùngbùn oṣù yìí. Ó ṣeé ṣe kí iye owó wọlé fún yín dáadáa ní oṣù yìí. Ẹ̀yin tẹ́ ti ń ṣe business, ó ṣeé ṣe kí èrè jẹ́ pọ̀ lórí business yín dáadáa nínú oṣù yìí. Oṣù tó dára báyìí lóṣù yìí jẹ́ fẹ́yin tẹ́ ń lò ràwọ̀ yìí. Oṣù yìí ó wá ń ṣoṣù tó dára rárá fún yín láti fi bẹ̀rẹ̀ nǹkan tuntun, láti fi bẹ̀rẹ̀ business tuntun rárá rárá o. Oṣù yìí ẹ wá lè fi plan lórí nǹkan tẹ́ ẹ fẹ́ fọ́jọ́ wájú. Ó dára púpọ̀ kẹ́ fi gazette àwọn nǹkan tẹ́ ẹ ń fẹ́ tọ́jọ́ wájú àfi dára, àbáwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lọ́jọ́ wájú bẹ́ẹ̀ fẹ́ plan ẹ̀, ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀ ní oṣù yìí. Ẹ jìnnà sí jíjẹ nǹkan tẹ́ mọ̀ pé bóyá ó lè ṣèpalára fún ìlera ara yín pátápátá. Bẹ́ẹ̀ sì ni kẹ́ kíyèsára tí ẹ bá ń drive. Ẹ̀yin tẹ́ jẹ́ driver ní oṣù yìí, Ọlọ́run ní jẹ́ ká rógun accident. Ẹ̀yin tẹ́ sì ń fa igbó, fa sìgá, kò fi bẹ́ẹ̀ dára fún ìlera ara yín nínú oṣù yìí. Tẹ́ bá lè reduce ẹ̀, ó dára. Bẹ́ẹ̀ sì ni ó dára kẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí kẹ́ jẹ oúnjẹ tó dáa, kẹ́ jẹ oúnjẹ tó ṣara lóore torí ìlera ara yín. Bẹ́ẹ̀ sì ni àárín gbùngbùn oṣù yìí jẹ́ àkókò tí ó dára rárá fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí láti fi ìrìn àjò èyíkéyìí o. Kò dára kẹ́ travel ní àárín gbùngbùn oṣù tí a wà nú ẹ̀ yìí. Tẹ́ bá ti travel, tó bá kan dandan, ẹ ṣèwádìí sí tàbí kẹ́ ṣe prayer sí ló tọ́. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ Virgo fún oṣù Júùnù, oṣù kẹfà ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.